Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù ojíire. Mo kí gbogbo ẹ̀yin májò bàjẹ́ of Yorùbá Nation, because a lè sọ wípé májò bàjẹ́ of Yorùbá land, irọ́ ni, because àwọn kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n fẹ́ kó bàjẹ́, ṣùgbọ́n àwọn tó dúró tán fún Yorùbá Nation tí wọn ò ṣe má jẹ́ kó bàjẹ́, gbogbo yín ni mo kí o. Mo kí yín ní ìkí owó, mo kí yín ní ìkí ọmọ, mo kí yín ní ìkí ọlá. Ní agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá yìí kò máa ní sẹ́yìn wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, hey, ẹ rí pé ó ti wá lẹ́tí kẹ báyìí no láì tí ẹ ṣe awareness fún anybody pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣé ẹ rí pé ó lẹ́tí kẹ? Ẹ rí pé ó ti kọjá bẹ́ẹ̀? Oh, nígbà tá à ń sọ fún yín pé kínní yóò máa loud gan, kínní yóò máa get started, kínní máa lẹ́tìkẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè lọ. Kò sí nǹkan tó ń jẹ́ regional region, kò sí nǹkan tó ń jẹ́ restructuring, kò sí nǹkan tó ń jẹ́ kinní kan, kò sí èbúté ẹ̀bú wa tán o. Àwọn ọ̀hún rèé o, èbúdọ́lá, èbúdọ́rọ̀, èbúdìdùnnú fún wa lọ́jọ́ tòní. Now, ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu kọ́, ẹ wo bí ta padà bára wa. Ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àsọ tútù sọ ni, because èmi ò mọ bí èèyàn ṣe máa sùn tó máa jí, tó máa dẹ̀ wo sàkún ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà lọ, tó máa wò bọ̀, tó dẹ̀ máa sọ wípé inú ìlú yẹn lòun sì fẹ́ kú sí, àbí tó máa sọ wípé restructuring ló lè ṣe, àbí tó máa ní kinní kan regional regions òun ló lè ṣe. Mi ò mọ bí èèyàn ṣe máa rorú ẹ̀. Anyway, èmi nìkan kọ́ ni mo fẹ́ ṣe ètò lẹ́nìí. Ẹ jẹ́ kí n gbé àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni ìyá, àwọn ẹni ẹ̀yẹ, jẹ́ ń gbé wọn wọlé kẹ́ bá wa ṣí ètò yìí, ẹ bá wa pín wọn gbòòrò ayé. Ṣe báyìí, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ti ní Lady K má dẹ̀ rojọ́ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ o, tó bá yá, ọ̀rọ̀ máa sọ rẹ̀. Ṣẹlẹ̀ ń tẹ́ni kó má sọ̀rọ̀ mọ́ sí, màá wá fi yín ṣe yẹ̀yẹ́, màá wá fi yín jó lórí social media. Ẹ kú mọ̀ pé mo mẹ̀rín rí. Ọlọ́run mọ̀ mọ̀ ó gbé ẹnu ńlá fún mi, màá fi yín ṣe yẹ̀yẹ́, màá rí dẹ́dẹ́ rí nígbà tó bá délẹ̀ tán. Ṣe ti gbọ́? Ẹ bá mi ṣí ẹ, ẹ bá wa pín wọ́n gbóra ayé. Ẹ jẹ́ agbọ́n tó fẹ́ bá wa sọ. Ire o.
Abọ̀bọ̀bọ̀bọ̀, ẹ mà lẹ́ ò ní gbà orí ọ̀kẹ́rẹ́ kókókókó láwò. Bá a bá ti wí fọ́mọ ẹni ṣe lọ́mọ ẹni máa ń gbọ́. We all told you that Nigeria is a scam. Nigeria is association of looters. Nigeria is association of armed robbers. Nigeria is association of kidnappers. Ṣé láwọn armed robber tó ń gbé lọ sí kóòtù tó ń dájọ́ ẹ̀wọ̀ fún wọn, kì í ṣàwọn yẹn kankan ní armed robber. The situation of country turn all of majority of our youth to armed robbers. Àwọn tí ń bẹ l'Abuja, tí ń bẹ ní state government yẹn, they are all armed robbers. Ẹgbẹ́ o, torí rally ni o, majority of them ti sá lọ tọmọtọmọ, tayátayá. Mo ti máa ń sọ tipẹ́ pé they use your life láti tó ayé títí wọn ṣe. Wọ́n wá ń lo ayé títí wọn láti bà ayé títí ẹ jẹ́. Níbo lèmi àtẹ̀yìn fẹ́ sá lọ? Ẹ̀jẹ̀ àjọba dá wá sódódó ọ̀rọ̀. Níbo lèmi àti ìwọ fẹ́ sá lọ, ọmọ Yorùbá? I love my governor. I love this politician. I love one Nigeria. Let us unite ourselves. Níbo ni ìwọ fẹ́ sá lọ now? Majority of them ti fìlú lẹ̀ o. Wọ́n ti ní vacation l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Europe. Wọ́n ti kú gbogbo bẹ̀. Níbo ni èmi àti ìwọ fẹ́ sá lọ? My governor, Ekiti State governor, ìjẹta àbí ìjẹrin náà ní pépà gbé síta all the political appointment. Ó lọ ra CUV, ṣé CUV lẹ́ máa ń pè é, ₦36 million fún ṣíṣí one of them. Ebi dẹ̀ ń paráàlú. Nigeria is a scam. Nigeria is not a country. Ẹyẹ jẹ́ àgbà wọn láàyè láti máa fàyè títí wọn báyé títí wa jẹ́. Wọ́n ti sá lọ o. Níbo lèmi àsìkò fẹ́ sá lọ dà o? Wọ́n ti fọ̀rọ̀ ara wọn.
Ọ̀rọ̀ burúkú yìí bá kúnlé? Ṣé èmi àti ìwọ ló yẹ kọ́rọ̀ burúkú wá bá ń lé? Nítorí pé we have this thing, we did not use it. A ní àròjinlẹ̀, àròkà tó ṣe é. Tábà tí wàá ṣe tó tó wá dá pọn, àwa kẹ́yìn tí tàbí ẹran ọ̀sùn awíwíwíwí fọfọfọ. Ẹlẹ́ àwa tá à ń pariwo, "Let the Yorùbá have their own country," Igbo, Fúlàní, kóníkálukú lọ́ọ́ máa jórúkọ bàbá ẹ̀. Ẹni àìní iṣẹ́ ní ń dà wá láàmú. Àtẹni tó fọkàn campaign, àtẹni tó campaign torí owó, àtẹni tó campaign torí ní tí wọ́n máa jẹ, gbogbo wa lájọ máa léde níwájú Ọlọ́run. I always say it, tí Fúlàní bá ti drop ẹ̀mí èèyàn kan ní ilẹ̀ Yorùbá, those people support one Nigeria, you call yourself a Yorùbá man, you support one Nigeria, ẹ̀jẹ̀ yẹ Ọlọ́run á máa máa béèrè lórí yín, ó máa máa béèrè lórí yín. Ìmẹ̀ họ́tà lọ, bàbá yẹn sọ̀rọ̀. Ó ní ní ìgbà kan, oúnjẹ pọ̀ àpọ̀ yàrá ní ìlú ọ̀dọ̀ wọn ní Ìmẹ̀kọ, ṣùgbọ́n lónìí ìlú ti yí, orí ti ṣéǹjì o. Ìlú ti yí, orí ti ṣéǹjì o. Fúlàní ti gba gbogbo ilẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti lé gbogbo àwọn àgbẹ̀ wa dànù. À ń pariwo ń gbà yẹn lọ pé those people tó ya bó oko wa yìí, tó fi màálù jókòó yìí, they have mission. They want to destroy the Yorùbás. They want to dominate the Yorùbás. They want to capture the Yorùbá. Ẹni irọ́ là ń pa. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ó tún mú mi rántí orin Kollington Àyìnlá. Ọ̀rọ̀ tí mo wí ṣẹ àbí ó ṣẹ o? Ó ṣẹ. Akọ́láwọlé, ṣé ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ sọ, ó ṣe àbí ó ṣẹ? Ta ló lóṣèlú nínú bàbá Akíntóyè, Sunday Ìgbòho àtàwọn tẹ̀ tẹ̀lé lẹ́yìn sí? Ta ní ìkà? Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àti ìrí kankan tí iye wa ò bá tètè sí ká lo nọ́mbà 6 orí ntọ́lọ́run jogún mú wa yìí, àti ìrí kankan. We never see anything. Wọ́n ti sá lọ o, wọ́n ti ya dànù. Di olóṣèlú, wọ́n ti ya dànù. Gómìnà kan, wọ́n ní ó hand over fún deputy yẹ, ó ya dànù. Tójú bá pa fírídẹ̀ tí deputy governor náà bá lórí ọ̀fẹ́, òun náà máa tó hand over fún secretary, á ya dànù. Níbo lèmi àtiwọ́ fẹ́ sá lọ? That is question. Igi dá ẹyẹ bò lọ́rọ̀ títí wa ti pariwo tipẹ́ pé these people, ẹ wò wọ́n, ẹ wò wọ́n dáadáa, ìrínisí nìsọní lọ́jọ́. Igi dá ẹyẹ bò làwọn ará bíbà yìí. Wọn ò nífẹ̀ẹ́ wa, olè ni wọ́n, ọ̀jẹ̀lú ni wọ́n, ọ̀ràlú ni wọ́n. Ẹnì kan má dá wa lóhùn, Akíntóyè ló rán wọn. Ẹ má dá wa lóhùn, Sunday Ìgbòho ló rán wọn. Ta ló yẹn ní rere báyìí nínú Sunday Ìgbòho, bàbá Akíntóyè àtàwọn olóṣèlú yín tó gbọ́ kúkú òjò tó dá mi inú agbádá nù? The Yorùbá, this is time for us to wake up. Àkókò rèé fẹ́mi àti ìwọ láti ṣe kiri, láti dìde. Káwa náà yẹ máa pariwo, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá. Ṣùgbọ́n owó tó fi ń tàn wá, owó yẹn náà fi ń fọ́ ojú inú wa tí àfi máa ń tó kàn tá a fi ń jìyà. Apariwo nígbà Dúpẹ́ Onítìrí, ẹ má tẹ̀lé Dúpẹ́, Dúpẹ́ òní kankan. Àwa yìí pè sínú mẹ́tì, kátàkátà ló ń sọ. Ẹ mo ti ní green light, mo ti ní blue print, mo ti ní yellow print, irọ́ ni. Ẹ má tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹlẹ́nu wa ń rùn. Dúpẹ́ Onítìrí jáde síta, olóhùn ti gba orílẹ̀-èdè fún yín. Adelé one, adelé two, adelé three, declaration, reclamation, occupation, migration, jubilation, tribulation. Síbẹ̀síbẹ̀ ń gbáyìn tẹ̀lé lẹ́yìn.
Kí ló ṣe yín tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Ah, aráyé, ẹ yí wá yín padà, ẹ jẹ́ ká gbọ́ tòlúwa. Kí la fẹ́ kọ́lọ́run ó ṣe fún wa tọ́lọ́run ò ṣe fún wa? Dúpẹ́ Onítìrí tẹ̀wá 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 tẹ̀wá, ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ ń sátẹ̀lé lẹ́yìn yààyò yààyò. Let me give you one example tẹ́ ẹ máa fi mọ̀ pé Ọlọ́run ò fail wa, àwa là ń fail ara wa. Tẹ́ ẹ máa fi mọ̀ pé ìgbé ayé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìgbé ayé tọ́lọ́run ọba mi lọ́wọ́ sí. This is not the vision of God for us. This is not the plan of God for us. Bàbá tí mo lọ interview ní ibi iṣẹ́ ìjẹrin báyìí ni bàbá yẹn, ó ní wọ́n ti pollute ayé Yorùbá, wọ́n ti pollute ìrìn àjò wa. Ntọ́lọ́run ti perfect tẹ́lẹ̀, wọ́n ti dàrú mọ́ wa lọ́wọ́. Dúpẹ́ Onítìrí tó sọ wípé àti gba orílẹ̀-èdè wa, the Democratic Republic of Yorùbá, Dry Nation, program wọn tó ṣe ní on 24, mo bá wọn bẹ̀rẹ̀, mo bá wọn parí ẹ̀, wọn ò mọ̀ pé mo wà mẹ́. Ó dé stage kan, wọ́n ní tó bá jẹ́ pé bàbá Akíntóyè àti Sunday Ìgbòho surrender, kán ṣiṣẹ́ ní ọ̀dà màmá wọn, kán ṣiṣẹ́ lọ́dọ̀ màmá mua, Yorùbá Nation ìbá ti dúró báyìí, àbá ti máa gbádùn, àbá ti máa yọyìn. Ìkànnì à ṣé o rò pé bàbá yẹn ò lè ṣé ó lè dúró? Kò ní gbà fún màmá, kò ní gbà tó a máa wò pé professor lòun. Ìgbéraga bàbá ló ń gbéraga yẹn o, bàbá náà bá wí o, a máa rò pé professor lòun, professor lòun. Ó rí tó bá máa àdẹ́sí ni, "Ẹ bá mi pé ọmọ mi, ẹ bá mi pé ọmọ mi." Ẹni tó yẹ kó surrender everything fún bàbá ẹ, fún màmá òun àtọlóyè Ìgbòho, ká máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu màmá, ohun tí màmá bá ní kánṣe kánṣe, àbá ti gba orílẹ̀-èdè wa. Mo fẹ́ comment sórí program wọn pé àbá ti gba orílẹ̀-èdè wa, ṣẹ̀gbẹ́ ilé àti gbà á. Yorùbá wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Àbá ti gba orílẹ̀-èdè wa, kì í ṣe pé a ti gbà mọ́. Wọ́n dẹ̀ lọ́ ti gbé adelé wọlé, adelé wọ Gàù nìbàdàn, ó sádànù. Ẹ má gbàgbé o, àwọn 29 tó kó, ó di September kan tó fojú síta, kan tó rí oòrùn. Democratic Republic of Yorùbás ti today, ṣé April náà jáde síta? Ti today, àgbóòrùn olórí adelé ọmọkọrẹ́ mọ́. Dúpẹ́ Onítìrí gan was nowhere to be found. Yorùbá, kí ló dé tá a máa fún ẹ̀tàn, tá a máa rí pé kíní ẹ̀tàn ni, tá a dẹ̀ package ẹ̀, tá a dẹ̀ gbélé wa lọ́wọ́, tá a dẹ̀ máa tẹ̀lé? Àwa fi ọ̀nà lẹ̀, àwa wọ́n wá tiri wa gbogbo, àwa náà àwa máa tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ bí àgùntàn tí ò lólùṣọ́, bí àgùntàn tí ò lólùṣọ́. Mi ò tí ì débi tí mo lọ, mo ń ṣí yín létí inú ni, torí etí inú lè jò mí lò. Ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi, Dúpẹ́ Onítìrí pé orílẹ̀-èdè wa ti dúró, wọ́n recognize wa ní United Nations. How many nations ló congratulate wọn? Ọlọ́run ní já dry ká máa gbẹkú. Ṣé àti ń gbẹ báyìí? Ṣé àti ń gbẹ báyìí? Bí àwa ṣe ń bọ̀ lá, ṣé o ti dìjẹ́ tàbí àbánà? Ọwọ́ ìdájí làwa dé Èkìtì wa ń bí báyìí. Bí ilẹ̀ ṣe mọ́ ní kan bá aago bíi 10 lè yẹ kan bá pè mí pé, "Ẹ bàbá Èkìtì, ẹ jọ bó ti ẹ̀ jẹ́ ₦5,000." Mo ní mi ò ní. Ọ ọ Sunday Ìgbòho yan ìkà bíi titi yìí, wọ́n ń fojú olówó wò wá. Nítorí ẹ kájọ sọwọ́pọ̀, kágbára wa kò nínú ìyà, kágbára wa kò nínú àìní, kágbára wa kò nínú òṣì, kágbára wa kò nínú àìríjẹ, kágbára wa kò nínú kẹ́nìyàn wà nínú ọ̀rọ̀ kó máa pẹ́ bí. Dúpẹ́ Onítìrí tẹ̀ wá. He divide the house because they don't want the Yoruba race to have the enjoyment of this war. Ntọ́lọ́run fún wa. Yorùbá, ẹ jẹ́ á jí.
Wọ́n ní Sunday Ìgbòho ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú ní òfin sọ̀rọ̀ mọ́ o. Ṣèbá sọ fún yín pé olóṣèlú ni ẹ o àti bàbá Akíntóyè. Ẹ ti gbọ́ ohun tọ́mọ Adéyẹmọ sọ. Ṣé kí plẹ̀ fún yín? Tó ń bá ó ní tó ń bá gbowó lọ́wọ́ olóṣèlú, kọlọ́run ó gbẹ̀mí lójijì. Olóṣèlú tí ò bá lè jáde síta tó dẹ̀ mú ẹ prove wá pé Sunday Ìgbòho, mo fún ní 500 billion, mo fún ní 300 billion, ikú ló máa pa olóṣèlú bẹ́ẹ̀. Ṣèbáwọn ló ti sá lọ yẹn? We told you they don't love you, they want to use you gẹ́gẹ́ bí àkàbà tẹ́nìyàn fi gòkè ní. Wọ́n dẹ̀ ti gòkè bẹ́yìn bá lè kú kẹ́ ẹ kú, wọ́n á tún ta àwọn ẹlòmíì. Gómìnà wa lẹ́kìtì kò tí ì ṣọdún 2 tó ti ń lobby fún second time, tí Fáyọ̀ṣe olórí burúkú ọmọ ìrankíran ti ń bá lobby. Àwa là ń fún wọn láàyè torí we embrace the lie. Àwa là ń embrace irọ́, àwa lé òtítọ́ sẹ́yìn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe pakuru mọ́, tẹ́ ẹ jó dáadáa, tẹ́ ẹ pakuru mọ́ Dúpẹ́ Onítìrí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ pé irọ́ ni Dúpẹ́ Onítìrí pa. Ẹ dẹ̀ ń pakuru mọ́, ẹ̀ ń jó dáadáa. Olómọ́mi lọ tàràrà tàràrà, irọ́ tó tó pọ̀ lọ́wọ́. Ẹ má bínú, ẹ má bínú, èmi ni máa rẹ́yìn kàtá ọ̀hún. Irọ́ tó irọ́ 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 tó tó pọ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti ń bá wọn embrace again. A máa jẹ pọnábọ ìyà. Ó kàn dùn mí ni pé the majority of us a fẹ́ jogún ìyà di àwọn ọmọ wa, tí ìṣẹ̀dá àwọn ọmọ yẹn dẹ̀ máa gbé wa ṣépè. Ohun tí ò fún wa lórí ọ̀fẹ́ láti ṣépè fáwọn bàbá wa ni pé ojú wọn ò là. Fúlàní ò fìyà jẹ wá bó ṣe jìyà jẹ wá yìí. Fúlàní ò pa wá bó ṣe pa wá lóde òní nígbà yí àwọn bàbá wa. Our forefathers, wọ́n embrace wọn, but lóde òní Fúlàní ti di kànáńgbẹ́ngàn, wọ́n pa kése sí wa rárá ni. Tá a bá wá sọ̀rọ̀ ń dà lé wọn lọ́wọ́, tá a ní kó igbe kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi tẹ́lẹ̀ àparò ń ké lóko, ìṣẹ̀dá àwọn ọmọ wa máa máa ṣépè fún wa nígbà tá a bá lọ tán. Wọ́n ti tún pọ́n irọ́ mi lè, wọ́n ti tún pọ́n that me and you, the majority of the Yorubas, wọ́n ti tún embrace ẹ̀ òní regional government, Ayílóge regional government, Dr. Fápọ̀ndà regional government, Bàbá Àròpọ̀ rẹ regional government, àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́n ti fẹ́ máa máa lẹ́ka káàkiri. The majority of the Yoruba now, we keep quiet on it. Oko ẹrú forever la fẹ́ wọ̀ yẹ. Regional government is not the way, is not the solution to get out of this mess. Ó máa kó wa sínú ẹrú. Finally, àwa di ẹrú àwọn Fúlàní. Èmi tí mo jáde síta tí mo sọ̀rọ̀, let all the media say something about this. Ẹ wo ti Dúpẹ́ Onítìrí tá a ṣe pariwo lé lórí. Ẹ wo, mo lè sọ wípé ìyà tá à ń jẹ lénìí, iṣẹ́ ọwọ́ Dúpẹ́ Onítìrí ni. Tá a ṣe pariwo, tá a ké tatatata wípé mẹjọrí bẹ́ẹ̀ lè bá gbọ́ lẹ́kọ̀ọ́ mi báyìí lè máa gbàǹgbò lọ́hùn. Káwá wa sọ pé ńgbà tá a bá dákẹ́. Wọ́n ti tún bá kan bọ̀ o, wọ́n bá kan bọ̀ regional government. Wọ́n àdáwọ́ dúró regional government. Ayílóge tí pẹ̀ka o, ẹ̀yin ọmọ Yorùbá. Ayílóge ó ti pẹ̀ka. Lèmi fi pariwo wípé ìrókò yìí tí a bá tètè fatu yóò bẹ̀rẹ̀ sí ń gbàbọ̀dè. Ìrókò tó gbàbọ̀dè gígé la ó gé, ogun kan ò lè lélele kọ́ Ọlọ́run máa ṣe. Èpè ń bẹ lórí Ayílóge. Ayílóge gan fún ara ẹ̀ mọ̀ pé èpè ń bẹ lórí òun. Èpè ń bẹ lórí Ayílóge. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó nípa àti ìpín lórí èpè Ayílóge. Regional government is not the solution to our problem, the Yorubas. Regional government ó máa fún wa ní ẹkún ayérayé ní the Yorubas. The regional government We gba ohun tó dára dànù lọ́wọ́ wa. The regional government will allow the Fulani to sit down as a landlord in our land. Tẹ́nìyàn kan bá parọ́ fún yín, tó bá ń pọ́n lákìsà, iṣẹ́ owó owó náà ń ṣe. Ẹja yára wa ní bèrè gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọdé òní. Tẹ́nìyàn kan bá pọ́n regional government lákìsà, tó ń package ẹ̀, tó ń wrap ẹ̀, tó ń lọ báyìí, tó lọ sọ́hún, wọ́n parọ́ tẹ̀ wá ní regional government is a failure. Regional government will still allow Fulani to dominate our land. Yorùbá, wake up! Say no to Ayiloge regional government agenda. Bí Dúpẹ́ Onítìrí ṣe dé nìyẹn. Ṣe mọ̀ pé ète ló gbé wọlé? Ète tí Dúpẹ́ Onítìrí gbé wọlé náà l'Ayílóge gbé wọlé. Dúpẹ́ Onítìrí ṣe pé òun fẹ́ràn Yorùbá. Ó lo kọ́nikọ́ni to join the bàbá láti lè mú bàbá mọ́lẹ̀. Ọmọ mi ní, ọmọ mi ní. Ayílóge náà ní opportunity to become a second command. Ó gbéra láti Amẹ́ríkà wá sọ́dọ̀ bàbá rẹ̀ Kótọ́nù. Ìgbà tó parí assignment ẹ̀ ló gbé jáde síta. Di Yorùbá, ẹ má já dákẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo you love the Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ni you love Baba Akíntóyè àti olóyè Sunday Igboho, let every one of us say something about the regional government. Ó lè ní, ó lè ìjẹun àgbà ní. Afẹ́nifẹ́re ń pariwo restructuring. They don't want Yorùbá to have freedom. YC ń pariwo restructuring. They don't want Yorùbá to have freedom. Ayílóge tó jáde títà òun pariwo regional government àti Fápòǹdà, wọ́n fẹ́ jalè ní. They want to pollute our life. Say no to them. Kẹjá rántí ètè tí Dúpẹ́ Onítìrí gbé wọlé. Kẹjá rántí àwọn olóṣèlú tó ń sálọ lọ́wọ́lọ́wọ́ pé ohun rere kan ò lè tọ̀dọ̀ wọn jáde wá sí àwọn ọmọ Yorùbá. Rally máa open ni o, rally ò ní hold ni o, wọ́n ti bẹ́ dànù. Níbo lèmi àtẹ̀yìn fẹ́ sá lọ? Ìbéèrè tí mò ń béèrè látàárọ̀ nìyẹn. Kí ló wá gbé wa dé rí mess? Kí ló fa wàhálà sí èmi àtẹ̀yìn lọ́rùn, sí ìran Yorùbá lọ́rùn? It is because we know the truth. We did not allow the truth to set us free. Níbi tá a dé, ẹ má jà parọ́ tọ́ra wa. This time around, the Yorùbá need a total freedom. Ká padà sí orísun wa. We don't need any attachment anymore again. Àwọn tó pariwo attachment, attachment, ó lè náà fi jẹ́. Mo sọ fún yín rí, confab náà 2015, ṣé 2015 àbí 2014 tí Jonathan ṣe, ó léye mílíọ̀nù tí ṣíṣí one of them tó bá jáde síta. Ìjẹun àgbà ni, ìjẹun àgbà tán ń là wá ní kó lójoojúmọ́. Tí Dúpẹ́ Onítìrí bá ṣe títí ẹ̀, tá à ń jubilate pé Ọlọ́run ti bá wa ṣe, àti ká eyín ọ̀kan Dúpẹ́ Onítìrí. Táyílóge bá tún gbé títí ẹ̀ dé, tá a bá embrace ẹ̀, àwa là ń ṣera wa o, àwa là ń ṣera wa. Àwọn Dúpẹ́ Onítìrí ń gbà yẹn lọ tó sọ pé àwọn ti gba orílẹ̀-èdè wọn, àwọn ti gba orílẹ̀-èdè wọn. We are now a democratic indigenous Yorùbá people, Democratic Republic of Yorùbá, tí adelé wọn náà nínú kọ́nà tó ń dábí ẹdun tó rọ̀ bí òwe. Táwọn kan sọ wípé à kíníkan níbi kan ìgbà lọ́jọ́ gbá. Where is them today? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹjọ́ wo lẹ gbọ́dọ̀ Àjàkáyé gbẹ̀yìn? Wọ́n ti parẹ́ máyé. Ìjọ wo lẹ gbèrò Black Lion gbẹ̀yìn? Ìjì ayé ti gbé wọn lọ. Ìjọ wo lẹ ti gbọ́dọ̀ ìjìnlẹ̀ gbẹ̀yìn? Ó ti bọ́ sínú ìgbèkùn. Torí ọmọ tá a bá wí fún tí ò bá gbọ́, irú wọn máa ń parun lójijì ni.
Bàbá ìbádẹ́ surrender fún Dúpẹ́ Onítìrí. Tó bá yẹ kó surrender fún màmá ni, àbá ti gba orílẹ̀-èdè wa náà, àbá ti máa dábí ẹdún. Wọ́n sọ pé àwọn ti gba orílẹ̀-èdè wọn, àwa ìbá gba orílẹ̀-èdè ni. Àṣírí irọ́ Dúpẹ́ Onítìrí tú, wọ́n ti tún wọn irọ́ mi. Irọ́ mi òun ni Ayílóge bẹ̀rẹ̀ tí mo ní kí gbogbo wa kájọ kẹ́nu bò, tó sọ mí di aláìdáa. Ọ̀pọ̀ á ní bàbá Èkìtì, ṣé wọ́n fi jà sí ẹ̀yìn Èkìtì ni? We stand on the truth. Yorùbá ní pé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀ ojú àfọ́ ìfọ̀tẹ́ ìjà ní mọ́. That is why in Èkìtì ẹ̀ we àfi bẹ́ẹ̀ ní àwọn billionaire billionaire. We stand for the truth. Bọ́mọ ìyá wa bá ṣe tí ò dáa, tá a bá sọ fún tí ò bá gbọ́, àá bá wí, káwọn ènìyàn lè mọ̀ pé a bá wí. Tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Ayílóge ò padà o. Ayílóge ti tímọ̀ pẹ̀lú àwọn YCE. Ayílóge ò padà o. Wọ́n tó fẹ́ kó bọ́ọ̀rọ̀ ajé Yorùbá lẹ́ẹ̀kan sí. Ayílóge ò padà. Regional government ló fẹ́ fi báyé Yorùbá jẹ́ lọ́lọ́tẹ̀ yìí, because they don't want Yorùbá to have their own freedom. Wọ́n ti gbowó, àwọn Ghana mọ̀ kó ti gbowó. The majority of them, ẹrú olóṣèlú ni wọ́n. They are not ready to serve the Yorùbá race. Kọ́rọ̀ wa mọ́tò wá dàbí ti Dúpẹ́ Onítìrí tá à ń jẹ́ ká àbámọ̀ ẹ̀ lọ́wọ́. Dúpẹ́ Onítìrí dẹ̀ sọ fún wa pé ó ti gba orílẹ̀-èdè yìí o. Dúpẹ́ Onítìrí dẹ̀ sọ fún wa pé ó ti gba o. Dúpẹ́ Onítìrí ló wá ń kọrin míì lọ́wọ́lọ́wọ́ sí. Àwa sì lè jáde síta with bold bold mind pé ọmọ bàbá Akíntóyè Sunday Ìgbòho ni mí. Ṣé àwọn Dúpẹ́ Onítìrí lè jáde síta láti Ìmẹ̀kọ Ìmẹ̀kọ? Báwa ṣe ń bọ̀, àgbé síkà dání, àgbé fúlàgì Yorùbá Nation dání, àdẹ̀lẹ̀ píṣọ̀ olóyè Ìgbòho mọ́mọ́tò. Kò sí ìlú tí a dé títí tí a fi dé Ìbàdàn. Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà. A ṣe é ṣe o, èyí pọ̀ ju, ẹjẹ́ ẹgbà wá o. Àwa ni ká kọ́kọ́ gbára wa, àwa ni ká kọ́kọ́ gbára wa. Gbogbo ètè táwọn olóṣèlú yẹn bá gbé dé, tá a bá ti ń rí gẹ́ẹ̀tì, ayé wọn ti bàjẹ́. Èmi àti ìwọ náà ń lò to make bìrìbìrì money. Wọ́n ti sá lọ sí, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ to show you Nigeria is not a country. Wọ́n ti sá lọ to show you Nigeria is an association of looters. Wọ́n ti sá lọ. Ọjọ́ Thursday tá à ń lọ, mò ń ka ìròyìn kan lọ́wọ́. Ìbàdàn ni èèyàn kan kó ₦44 billion jẹ, ₦44 billion jẹ lọ́mọ Fúlàní. Ó ní ká dáríjì wọn, ní is a mistake. Mo rẹ́rìn bí òyìnbó. Ó ní mistake ní ₦44 billion. Ilé èèyàn kan, account èèyàn kan náà ní $69 billion. Wọ́n dẹ̀ ti ní Nàìjíríà ti jẹ́ gbèsè. Gbèsè Nàìjíríà ti wọ 131 trillion. Nigeria is a scam. Anything other Nigeria is a scam. Anything other Nigeria is a killer, a 419, armed robbers, kidnappers. The Yoruba must get out of it. The Yoruba must get out of it. Anything belong to Nigeria, ṣé ló yẹ kí Yorùbá sọ pé we don't want it? Ẹni àgbàlagbà tó bá ń pariwo "One Nigeria, let us unite ourselves", ṣé ló yẹ kẹ́ ẹ wá okùn, kẹ́ ẹ sorú àgbàlagbà bẹ́ẹ̀, kẹ́ ẹ sọ mọ́tò, kẹ́ ẹ máa wọ káàkiri bó fẹ́ pàlónù ni? Armed robber better wọn. Ayílóge tí ń wú lọ́wọ́, kò dákẹ́ o. Ayílóge ń wú lọ́wọ́, kò dákẹ́ ijó o. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ keep quiet, the media, Tá a sọ tán ní ká mórí wá, ká mọ́rùn wá, pé tẹ́ ẹ bá máa jọ́ ṣàkà, ẹjọ́ ṣàkà, tẹ́ ẹ bá máa jọ́ ṣoko, ẹjọ́ ṣoko. Tí ọ̀pọ̀lọpọ̀ inú Yorùbá ní ẹ ẹ kíní kan níbi kan ìtì Dúpẹ́ Onítìrí tá a pariwo ẹ̀, ẹ mọ tójú wá rí. Ẹ má jẹ́ kán fọ̀tẹ̀ bá ń tó dáa jẹ́ mọ́ wa lára. Ọmọ Yorùbá, gàárì ò ṣeé rà lọ́jà, èlùbọ́ gan ti sá lọ nílùú. Bẹ́ẹ̀ ni, ẹ mọ iṣu tó máa ń pè ní iṣu alàgbẹ̀, iṣu tó máa ń gé, tó máa ń gbìn, tó máa ń reproduce another yam again. Ó ṣẹlẹ̀, ìyẹn gbé iṣu sí ebè ní around March to April mo sọ. Ìyẹn lọbẹ̀, kò mọ̀ pé ẹni yẹn sì wà lóko. Ní around bí 8 o'clock, ìyẹn ti di pé wọ́n wá wú ìlàgbẹ̀ òun, ó sá pamọ́ sínú oko. Ẹni yẹn dé, ó wú ìlàgbẹ̀ bíi 30, ó kó sínú bag. Kí ní orí ẹ̀ tó ti ń ṣú, ó kan dànù. Ìyẹn wá ló ń mọ̀, òun fẹ́ kó dúró déédéé. Àárọ̀ ọjọ́ kejì tán máa lọ ilé ẹ̀ pé kán lọ bá tó pé láwọn lálọ́dún ẹgbẹ́ ẹ̀ kán lọ bá bẹ̀. Ìlàgbẹ̀yẹ lórí tó ń ṣèjẹ́ lọ́wọ́ wọn àtọmọ àtaya wọn ní bá ṣe débẹ̀, gbogbo wọn ọwọ́ wọn bọ́ ni. Pé èèyàn kan ní wọ́n fẹ́ má sọ̀rọ̀ pé ẹ má sọ̀rọ̀, tó bá jẹ́ pé bó ṣe wú ìlàgbẹ̀yẹ ń sìn, òun náà lọ gbìn ni àlójalè, ebi ló pa ẹni alàgbẹ̀yẹ náà ṣe jẹ yìí. That is the type of life that the Yorùbá is living now. Láyé àtijọ́, tẹ́ bá rán wọn ní gàrí, tí gàrí yẹn bá dà lẹ̀, wọn á ní kékeré mẹ́. Mo ti ríbi tó ti dẹ gàrí ti dà lẹ̀ tọ́nà yá, máa rí orí ẹ̀, máa rí orí ẹ̀. Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀, Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. Abalọ́wọ́ àwọn bàbá wa ni orúkọ wọn ṣe pàtàkì sí wọn. But today, à ń sọ̀rọ̀ owó, ìwọ ń sọ̀rọ̀ orúkọ náà máa sọ fún ẹ. That is not our culture. Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. Yorùbá ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. That is the part of our culture. But today, àpò là ń wò ká tó sọmọ lórúkọ nísìnyí. Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. It's not our culture. Bí ọ̀rọ̀ bàbá mi yẹn ni, ó ní wọ́n ti pollute, destroy the Yorùbá life. Ẹ ti jáfẹ́ yìí kọ́gbọ́n lénìí. Lénìí èní ọjọ́ ìsinmi tí gbogbo ayé ọmọ Yorùbá máa ní ìsinmi, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ́, máa ní ìsinmi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà ló ti sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà ló ti sá lọ. They are all using us to make money. They are not preaching the gospel of God again. Yorùbá people, wake up. Wé ohun tó ṣẹlẹ̀ ti jẹ́ ká mọ àwọn tó fẹ́ wa àtàwọn tí ò fẹ́ wa. Tẹ́bá náà sápamọ́ sí Kútọ́nù, àfẹ́ bẹ́ẹ̀ kí ọ̀tá má bá Ọlọ́run máa gbé Jésù gan pamọ́ kí ọ̀tá má bàa rí pa, kó lè rí iṣẹ́ tó ń Ọlọ́run rán láti jẹ́. Ọlọ́run máa gbé àwọn bàbá méjèèjì yẹn pamọ́ sí Kútọ́nù ni kí wọ́n lè rí iṣẹ́ yẹn jẹ́. The Ayílóge agenda, ó máa kó bá ọjọ́ ọ̀la wa o. Ẹ̀yin tí ẹ bá mọ̀, the regional government, go and ask. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àgbà tó bá ní làákàyè, kì í ṣe àwọn àgbà ṣá. Regional government will still allow Fulani to dominate our land. Fulani, the regional government will still allow Fulani herdsmen to destroy our farm. Kò sọgbọ́n tẹ́ lè dá sí. The regional government will allow Fulani to continue killing the Yorubas. We need total freedom. Say no to regional government is not the solution. Ẹ̀yin àgbà yìí náà lẹ sọ wípé títa ríro là ń kọlà, pé tó bá jiná tán ní máa ń dẹwà, ní máa ń doge. Ní Ìmẹ̀kọ, mo wá wo ìlà ẹ̀kẹ́ olóyè Sunday Ìgbòho. Tẹ́ bá wo inú ìlà yẹn, ṣe ló ń dán bí ìgbà tó bá jẹ́ pé gold náà fi kọ́. Ṣùgbọ́n nígbà tán kọ́, wọ́n á máa fomi mọ́, ó ti doge lénìí. Ẹ ṣe já forí tì í.
Ká forí tì, ká gba orílẹ̀-èdè wa jù kéèyàn kan wá kó gbéra wá, ká embrace ẹ̀, kó já wa kulẹ̀. Kélé tún gbéra títẹ̀ wá, ká embrace ẹ̀, kó já wa kulẹ̀. Kí tó ń gbéra títẹ̀ wá, kó ẹ̀ ká embrace ẹ̀, kó já wa kulẹ̀. Níjọ́ wo la fẹ́ rí ayé gbé? Between me and you, ìwọ gan mọ̀ pé the only way is to have our own freedom, to have our own nation. Ẹni tó bá dẹ̀ mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Àwọn olóṣèlú tá à ń sátẹ̀lé káàkiri, wọn àti bẹ̀rẹ̀ rally tí gbogbo wọn ti yá dànù yìí o, tó ti sá lọ lójijì. The House, National Assembly, wọ́n kéde holiday àpàpàǹdodo. Ọmọ Yorùbá, wọ́n ní ẹṣin iwájú tó jì sí kòtò, ó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. The case of Dúpẹ́ Onítìrí, ó yẹ kó mú orí wa, kó mú jí, kí ọpọlọ wa máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀nìyàn kan bá gbé ẹ̀tàn wá, ká sọ pé no to that ẹ̀tàn. Tẹ́nìyàn kan bá ń sọ̀rọ̀, ká wò ó, ṣé ọ̀rọ̀ tí ẹni yìí sọ, ṣé ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní ni, ọ̀rọ̀ tó máa ṣe wá lógo ni, ọ̀rọ̀ tó máa mú ayé wa nítumọ̀ ni, ọ̀rọ̀ tó máa mú kí ọjọ́ ọ̀la wa ó dára ni? Àwọn ọmọ kan ti tún jáde o, wọ́n ti tún graduate, wọ́n ń jó káàkiri. Tó bá yá sí ayọ̀yẹ Nàìjíríà máa sọ di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ nígbà tí wọ́n bá ríṣẹ́ ṣe. Wọ́n ń jó káàkiri náà. I'm now a graduate, first class and second class upper. I'm now a graduate. Kí ni course tó lọ? Ah, English ni mo bá jáde. Oh, latest lawyer in the town, latest doctor in the town. Tó bá máa tó bí fẹ́rẹ́ jógí, the latest lawyer in the town adẹni tó lọ ń kọ́ṣẹ́ tailor, tó lọ ń kọ́ hairdresser, tó lọ ń kọ́ welder. That is the mentality of Nigeria. Ohun tí Nigeria sọ wá dà nìyẹn. And we must say no to anything come out of Nigeria. Imú mi sọnù, mo ní mú shaft mọ́tò complete one tán tà ní 45,000 tẹ́lẹ̀ is now ₦172,000. So Nigeria ò fẹ́ kẹ́ anybody, most especially those people called mẹ̀kúnnù, kan rí ayé gbé. Nígbà tá a dé mẹ́kọ́ tó kú dẹ́ ká dé mẹ́kọ́ tá a fẹ́ repo, epo 920 per litres. We are a mess. We are what? Mess. Anything belong to Nigeria, ó ti yẹ kí òye Yorùbá kó sì ká sọ pé no to it. Bàbá mi Koiki, you are welcome. Nàìjíríà yìí ṣe orílẹ̀-èdè. If it's bí Nàìjíríà bá jẹ́ orílẹ̀-èdè, bí òjò orílẹ̀-èdè, it did not concern us because we are not one. Òun ló jẹ́ kí n béèrè lọ́dún bá dọ̀dọ̀ àwọn bàbá yìí, máa béèrè, nígbà tí ẹ̀yin ń ṣe ọ̀dọ́, ìgbé ayé wo lẹ gbé? Kí lẹ àkàwé tẹ́ lè fi ka ìgbé ayé ìgbà títí yín mọ́tò ní ẹ̀wọ̀n ẹ̀wọ̀n gbogbo táwọn bàbá yẹn sọ. Bàbá yẹn ní from the primary school to the university level, owó tó ń ju jáde kò pé ₦500. Òun ó kù ọ̀sẹ̀ 2 tó máa parí pépà òun, òun ti ríṣẹ́ sọ̀nà márùn. Wọ́n ti wá fi appointment letter márùn lé òun lọ́wọ́. Nàìjíríà dé dorí Yorùbá kodò and we are still embracing it. Tán bá ń ṣe wá, ẹ má jẹ́ àṣírà wa o. Iná tí Ayílóge ń dá, majority of us must say no to it. Mo lè pè ń bẹ lórí Ayílóge. Ayílóge gan mọ̀ pé pè ń bẹ lórí òun. Bàbá Akérèdọ́lù Adú lákùrẹ́, ó ti gbé ṣépè nígbà tó fọ́ bàbá, bàbá tó fún lóúnjẹ, tó fọ́ létí ní gbangba. That man make Ayílóge as a commissioner in old Ondo State. Ẹ béèrè kẹ́ni bàbá Èkìtì parọ́ kan fún. That man make Ayílóge as a commissioner. Public l'Ayílóge ti fọ́ létí. Wọ́n dẹ̀ ní lójú ẹsẹ̀ ní bàbá yẹn gbé àṣẹ síta tó ta Ayílóge láṣẹ. Ẹ má jẹ́ káyílóge ó fi titi ẹ̀ kó bá wa. Ó kó bá YSDM nígbà tó wà ní YSDM àti chairman o. Ṣé gbọ́ mi? Òun ni ò jẹ́ kí YSDM ò gbérí ńlé o.
Àtàwọn tó bá ṣiṣẹ́ papọ̀, ọpẹ́lọpẹ́ àwọn tó ṣẹ̀ débẹ̀ lé ní o. Ayílóge ń gbà yẹ, èpè tí ń jà o, èpè tí ń jà o. Ẹni bá dẹ̀ ń bá ẹni tí ẹ̀gún ń bẹ lórí ẹ̀ tó bá dòwò papọ̀, òun náà máa nípa àtìpín nínú ẹ̀gún yẹn o. Lára ẹ̀gún tó ń ja Ayílóge, èpè tó gbéṣẹ́ nígbà yẹn lọ́hùn òní regional tó ń pariwo káàkiri yìí o. Ayílóge did not have any good thing to offer the Yorubas. Àtàwọn YCE wọn àti mọ àwọn Afẹ́nifẹ́re pé wọ́n ṣojú wọn ò lè ṣẹ̀yìn, pé tẹ́wá ti ń gbọ́ regional restructuring, state police amendment, owó ti tán lọ́wọ́ wọn ni. But we must not give Ayiloge a chance, ká má bàa kópa àti ìpín nínú èpè tí bàbá Akérédolú àdúgbèṣẹ́. Òun gan mọ̀ pé wọ́n tàṣẹ fóun. Ẹ béèrè lọ́wọ́ Akérédolú, ẹ béèrè lọ́wọ́ Ayílóge. He's from Ìjàrẹ́ in Ondo State. Ó mọ̀ pé èpè ń bẹ lórí òun. Ẹ má jẹ́ kí èpè yìí ó tún wá ran gbogbo ọmọ Yorùbá. Àwọn bàbá wa kan sọ pé èpè Àwólẹ̀ ní o, èpè. Ṣé gbogbo ọmọ Yorùbá ló ṣe Àwólẹ̀? Èèyàn kan ló ṣe Àwólẹ̀ tó ló fi gbé gbogbo Yorùbá ṣépè. Lísàbí agbogbo àkàlà tí ń jà fúlùú táwọn Ẹ̀gbá dà á, ṣé gbogbo ilẹ̀ Yorùbá ni ló da Lísàbí? Ṣùgbọ́n èpè tó bọ́ǹbù, èpè tó jù lẹ́ǹgbà yẹn lọ́hùn, gbogbo ọmọ Yorùbá ló ń forí ko. What about Ògèdèngbé Agbógungbòrò? Ọ̀rọ̀ tó náà sọ sí ilé ìṣà gbì, bọ́ǹbù ni, gbogbo ọmọ Yorùbá ló forí ko lẹ́nìí. Èpè tó ń jẹ Ayílóge, ẹ má jẹ́ ká nípìn nínú ẹ̀. Èyí tá a ṣe ń bára là ń fọ̀ pé kó mọ́ kò lára wa. Say no to the Ayílóge agenda. Regional government is a scam. Bí Dúpẹ́ Onítìrí ṣe jẹ́ scam, ẹja fi ti Dúpẹ́ Onítìrí kọ́gbọ́n o. Ìrìn àjò tí Dúpẹ́ Onítìrí gbé èmi àti ìwọ rìn, ẹja fi kọ́gbọ́n. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wá di òmìnira. Public ọlọ́pàá ń bẹ nínú ìrìn àjò tá a rìn lọ sí Ìmẹ̀kọ. Ọlọ́pàá ń bẹ ń bẹ, army ń bẹ ń bẹ, DSS ń bẹ ń bẹ, civil defence ń bẹ ń bẹ, immigration ń bẹ ń bẹ, gbogbo wọn ló wà bẹ. Ojú wọn ní Ìgbòho ti sọ pé Yorùbá Nation yẹ ó lè lọ tìkọ̀tìkọ̀, a máa gbà á. Yorùbá Nation làwa stand fún, pé Yorùbá Nation yẹn dẹ̀ máa dúró. Kò pẹ́ sọ o, kò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ ayé o. Gbangba làṣà ń ta lọ́mọdé yẹn mọ́ sọ pé Yorùbá Nation yẹ o, a máa gbà á, ẹ̀tọ́ wa ni. We did not belong to Nigeria. Ẹ̀kọ́ tí ń ṣojú mímu o, ẹ̀kọ́ tí ń ṣojú mímu. Ayélujára ń pariwo restructuring, YSDM, YSC, YSC àbí kílẹ̀ ń pè wọ́n, the Yorùbá Council of Elders, àwọn pariwo restructuring náà. Afẹ́nifẹ́re pariwo restructuring. Bàbá Akíntóyè, olóyè Chief Sunday Igboho pariwo total freedom for the Yorùbá. Èwo lẹ fẹ́, ọmọ Yorùbá o? Èwo lè wo? Ṣé region government lẹ fẹ́ ni àbí restructuring o? Ọmọ Yorùbá o, èwo lè wo? Èwo lè wo? Bàbá yẹ ó ní regional government will still remain kíní kíní wa. Mo ní Yorùbá Nation kọ́ kíní kíní mi ni. The Yorùbá belong to us, we the Yorùbás. Ẹ má gbà fáwọn ẹni bí àti mẹni tó gbé òótọ́ dání, adẹ̀ tí mẹni tó jẹ́ pé ó fẹ́ fi Yorùbá, wọ́n fẹ́ fi gbowó ni. This is time for us to stand for the truth. This is time for say total freedom lọmọ Yorùbá fẹ́. Orílẹ̀-èdè tó ti ń jí owó tó ń sọ pé mistake ni, ó lè gbé, ó lè gbà. From Ìbàdàn to Àkúrẹ́, olóyè mẹ́kùn, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti ń bọ̀ ń bẹ̀, ẹ máa múra pé tẹ́ bá ti lọ, tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ délé láyọ̀ àtàlàáfíà, ẹ gbé mọ́tò yìí lọ sílé mẹkáníìkì ni. 44 billion yẹn lásán Wọn lè fi parí ọ̀nà yẹn o. From Abẹ́òkúta to Ìmẹ̀kọ, àwọn àárín ibìkan ló dá mẹ́, gbogbo ẹ̀ death trap ni. Mọ́tò tí mo wà náà, tẹ́ bá ọ̀nà ẹ̀ ní ti chọ́kọ́chọ́kọ́ ní. Can we continue like that? Can we continue like that? Tẹ́ bá ti gbà káyílóge máa tẹ̀ yín lọ, àrọ́mọdọ́mọ yín máa gbé yín ṣépè. Àrọ́mọdọ́mọ yín máa gbé yín ṣépè. Tẹ́ bá ti gbà kí ìmọ̀ràn Ayílóge kó ṣe ilé yín lórí ẹrùgì oyin. Ayílóge did not have anything to offer us. He want to make money. Àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn and those people that refuse to talk about it, wọ́n fẹ́ make money ni. Àrùn ojú ni tèmi àtẹ̀yìn jọ ń wò. Ẹ̀yin Yorùbá lọ sọ pé ìránṣẹ́ kan ò lè sí bàbá méjì papọ̀. Kò possible, kò possible, kò possible kí n ṣe ta Ayílóge díẹ̀, kí n ṣe ti bàbá Akíntóyè díẹ̀. Kò possible. Màá yá àmú kan ni. Yorùbá regional government is not the way o. Mo kétò o, ẹ má jẹ́ ká tún jẹ́ ká àbámọ̀ bá ṣe ń jẹ́ ká àbámọ̀ nígbà tí Dúpẹ́ Onítìrí o. Mo kétò, ẹ já dìde kágbára wálẹ̀. We are not the first people tó máa fight fún freedom wọn. Àwọn kan ti jà, wọ́n ti gbà á. Àwa náà máa jà, eléyà máa gbà á. Kàṣíra wa lọ́kàn. Don't allow regional government. It's not the way out. It's not the best option for us. The only best option for us is to have our own country, to have our own country as a Yoruba nations tí Ọlọ́run ọba mi tó dá pé tó fohun gbogbo tó fi jíìkí wa. That is the only way out. Those bàbá bàbá àgbàlagbà tí bàbá tó bá tó ti pé 70 tó sọ pé òun ò ṣọmọ Nàìjíríà, pé òun ò ṣe Nàìjíríà, tí mo tún bí bàbá rà pé kí ló dé pé kí n má pe òní Nàìjíríà, màá gbé bàbá yẹn wá, màá tún lọ sọ́dọ̀ bàbá yẹn. Another bàbá ni. Orí fóònù lèmi àti wọn ti jọ ń sọ̀rọ̀. Wọ́n travel ní tẹ́bádé. Mo ní, "Bàbá, I want to have an interview with you." Ó ní, "No problem, I'm not coming, I'm not a Nigeria." Ẹ̀yin tẹ́ ẹ gbé passport Nàìjíríà dání, tẹ́ ẹ fi ń travel káàkiri, ẹ mọ̀ tán fojú yín rí, àbí bẹ́ẹ̀ kọ́? Nigeria is not a country. Please let us embrace our freedom. Let us work together as the real ọmọlúàbí that they know us for. Ìtayílóge ń gbébọ̀ yẹ já reject ẹ̀. It's not way out. Ayílóge fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ ni. Èpè ń ja Ayílóge sẹ́. Nígbà tó ń sọ ìtàn yẹn fún mi, mo pa bàbá yẹn gan ni tí n bá fẹ́ kí n gbé ń wá kájọ fi ṣe live, kó o máa sọ, kó dẹ̀ máa sọ date ìjọ tí ó gbá bàbá oníbàbá létí ní public. Ìyá Ayílóge nígbà tó wà lọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn ló jẹ́ kán pick as commissioner lóńdó, pé ojú ẹsẹ̀ ní bàbá yẹn náà dẹ́ kí ọwọ́ bàpò ló ta lọ́rẹ. Èpè burúkú ló gbélé lọ́ra gbàm. Èpè yẹn ló ń jẹ Ayílóge. Let us say no to the agenda. The only way out, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, the only way out. Ìgbà kan 419 rè, 419, 419, 419, 419, 419 dàlẹ́ ní ó lọ. Yahoo yahoo máa tó tán. The Yorùbá nation ló lè fún yín lóhun tí ò ní tán. Yahoo yahoo máa tó lọ. Gbogbo logic tẹ́ ń lò tó pátá tó máa dé, tó máa tẹ́ máa lò tí ò ní ṣiṣẹ́. It's only when you have your own freedom ló máa fún yín ní oúnjẹ àjẹjẹ tán. It's better for you to stand up and work for the freedom of the Yoruba race as a Yoruba man. Ọmọ àlè Yorùbá ló máa tako òmìnira Yorùbá. Nígbà tẹ́ ẹ̀ ń ṣe Gani Adams, ẹgbẹ́ mi bí tẹ́ ẹ̀ ń ṣe àwọn ọ̀jẹ̀lú olè, Ọmọ àlè Yorùbá ló máa sọ pé, "No, no, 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 we must be one." Tọ́dẹ̀ ń pa gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà, tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, Fúlàní máa pa ìyàwó yín. Bẹ́ẹ̀ bá jóbìnrin, Fúlàní máa pọkọ yín. Fúlàní máa pa yín lọ́mọ. Fúlàní gan máa gbẹ̀mí yín. Ẹ wá mọ̀ bó ṣe rí lára. Ó kẹ̀jẹ̀ pé tí Fúlàní bá ti pa yín tán, ẹ ti dọ́run mòótọ́ nìyẹn. Èpè kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pariwo wọ́n Nàìjíríà, Fúlàní máa pàdé yín lọ́nà báyìí, á pa yín lápàtì, á gé yín díẹ̀díẹ̀. Nígbà téèyàn bá pààyàn tí ò pa tán, tó pa sáyé, Fúlàní máa á dá yín lóró, á dá yín lóró, á dá yín lóró. Bóyá tí Fúlàní bá dá yín lóró, ohun tá a ní kẹ́ ẹ ṣe tó tá a ní kẹ́ ẹ ṣe, bóyá ìgbà yẹn á ya yín lára láti ṣe tó tó tó. Ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, báwọn bàbá wa ṣe sọ. Ọmọ àlè náà ló dẹ̀ máa ní kí ilé bàbá òun ó má ní sinmi. 75 years man, years old náà kidnap yẹn tán lórí wà lọ́dọ̀ wọn. Ọmọ àlè ló máa ní kí ilé bàbá òun ó dàwó lójú òun, tówó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Those people say no. Those people who say no to the freedom of Yorùbá, ọmọ àlè nìyí. Ọmọ àlè nìyí. Ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ní gbà, "I will not support the Yorùbá nation to do," ọmọ àlè ní, tí ò fẹ́ kí ilé bàbá òun ó ní sinmi. Tọ́lọ́run ọba tó dá ayé àti ọ̀run dẹ̀ ti dá wa pé ẹja bíi ara wa léèrè, kí ló yẹ kọ́lọ́run ó ṣe fún ìran Yorùbá tọ́lọ́run ò ṣe fún wa? He give us good weather, everything ni bàbá yẹn ṣe láṣẹ pé fún ìran Yorùbá. Tẹ́ bá ti rí èèyàn kan, ẹ má dá àwọn tó ń pariwo Yorùbá léṣe lóhùn, ọmọ àlè ni wọ́n. That is why I love my brother. Mo wo program yẹn lánàá, Mr Wisdom, àjọ̀nú ọ̀rọ̀ tó dádé ọ̀rọ̀, tó mọ ìtumọ̀ ọ̀rọ̀, tó mọ ìtumọ̀ èdè, tó ń pèdè bí ẹni jẹṣu, bí ẹni jẹyán, tọ́lọ́run ọba mi fi èdè pípè tó fi rọ̀ lọ́rùn, tó mọ àpáyọdé àlùdé èdè, tó mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Mr Wisdom, ọpọlọ ò níjọba o. Tẹ́nìyàn bá ń lọ sílé ìwé ọ̀rọ̀ ni bá wá kọ́ṣẹ́, bá túbọ̀ bá wá kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ àsọdànù kọ́, ọ̀rọ̀ tó nítumọ̀ ni. If any Yorùbá man, you call yourself a Yorùbá, ó wá ń sọ wípé Nàìjíríà ṣì máa ṣẹ́tù, ọmọ àlè ní ẹ́. Mo sọ pé ẹ ṣe tíwájú tó bá jì sí kòtò ló yẹ ká fi kọ́gbọ́n. Where is all the aṣíwájú bloggers? Ojú gbogbo wa la ṣe rí tí Elizabeth ọba ńlá ń sunkún lórí social media nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ sí ń nà nípa àṣẹ. Ẹ bá mi gbé mọ́tò mi o, mi ò jẹ́ yín lọ́wọ́, ìwé mọ́tò mi pé o, ẹ bá mi gbé mọ́tò mi o, ìjọba APC ni o, ọmọ Nàìjíríà gbà mí o, ọmọ Yorùbá gbà mí o. Gbàtà dẹ̀ ń sọ wọn láì níṣẹ́ ló ń dà wá láàmú. Nàìjíríà dàn lẹ́gbàá nìyẹn. Ẹ rántí Láìdé Bákàrè náà tán gba mọ́tò ń di ẹ̀, àwọn gba mọ́tò ń di àtọmọ, owó ló lọ fi bẹ́ẹ̀lì àwọn méjèèjì síta. That is Nigeria for you. Nàìjíríà yẹn máa tó kàn yín lọ́nà tó hard. Gbáyé lẹ́ máa mọ̀ pé the only way out is to have our own nation, not regional government, not regional.
Yes, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o látẹnu àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Ọ̀rọ̀ ló ti bá wa sọ yẹn o. Akọ ń bá wa sọ, abo ń bá wa sọ. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká gbà, tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká gbà. Èyí tó bá ti tẹ́ wa lọ́rùn, òun ni ká dìmọ̀, òun ni ká ṣe. Tó bá jẹ́ wípé ìyà ló tẹ́ wa lọ́rùn, bìsímìláì ká mọ̀ jẹ́ níṣò. Tó bá sì jẹ́ ìfọ̀kànbalẹ̀ ni. Ṣùgbọ́n èmi á fi àsìkò yìí sọ fún yín wípé ìyà ò dá lára o. Gbogbo èyí tó jẹ́ pé ìyà lẹ́ ń jẹ látijọ́ yìí tí ẹ̀ tí tọ́ adùn wò, tẹ́ wá rò pé ìyà yẹn adùn ni fún yín, mistake lẹ ṣe. Ẹ tiẹ̀ gbìyànjú kẹ́yìn náà tọ́ ọlá wò, kẹ́ bọ́ sípò ọlá. Ẹ mọ̀ wípé inú ìgbèkùn ni wọ́n sọ yín sí látọdún yìí. Ẹ mọ̀ wípé yẹ kẹ́ ti kángára yín, kẹ́ fi location 9 sílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ẹ jọ̀ọ́, torí ìtọ́ Ọlọ́run, ẹ tún body yín ṣe o. Iléeṣẹ́ Danari Skin Care, Ọlọ́run ò ní jẹ́ kí iléeṣẹ́ wọn jóná, Ọlọ́run ò ní jẹ́ kí iléeṣẹ́ wọn bàjẹ́. Mo tún fàdìkò yìí, mo fi dúpẹ́ lọ gbogbo èyí tẹ̀ ra product àtẹ̀yìn tẹ̀ sọ pé Lady K, ẹ mà ṣe o fún ti product tẹ introduce sí wa o. Àìmọye èèyàn tó pè mí pé Lady K, àgọ́ ara mi ti bàjẹ́ tó pẹ́lọpẹ́ product tí mo lò yìí. Ẹlòmíì snap body wọn sí mi, àánú wọn ṣe mí, ṣùgbọ́n nísìnyí body wọn ti mú. Yes. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí ẹ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ̀yin ṣáà ti pè mí lórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen, or kẹ́ text mi, kí rọra ṣe kí ni, kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ gbọ́, kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ṣẹ́yìn tí ẹ bá pè wọ́n ní iléeṣẹ́ Danari Skin Care, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó bá yín sọ body yín dànù, tẹ́ bá fẹ́ di òyìnbó, ọ wà níkàlẹ̀. Tẹ́ bá kàn fẹ́ ṣí gbogbo àwọn ibì kọ̀ọ̀kan tó bá dúdú lára yín tí ẹ̀ like, iléeṣẹ́ Danari Skin Care máa bá yín ṣe. Tó bá dẹ̀ jẹ́ wípé gbogbo skin yín lẹ fẹ́ tún ṣe láti òkè délẹ̀, wọ́n á bá yín ṣe. Tó bá jẹ́ pé dark knuckle ni, wọ́n ta body cream, body soap tẹ́ máa lò, wọ́n ta fún yín tẹ́ máa fi ṣí gbogbo nǹkan tí ẹ fẹ́ ní àgọ́ ara yín yẹn, tẹ́ máa fi ṣí dànù. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé face nìkan lẹ kàn fẹ́ lẹ fẹ́ treat, wọ́n ní àwọn face soap tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní face cream lóríṣiríṣi èyí tẹ́ lè lò láti fi tún face yín ṣe. Òun ní méjèèjì tẹ́ ń wò lọ́wọ́ mi, face cream ni. Kì í ṣe pé máa lo méjì papọ̀, ẹ nídàá àti po kẹ́míkà pọ̀, oríṣi kan lẹ máa lò. Nǹkan tó jẹ́ kó pé méjì báyìí ni wípé wọ́n ní lóríṣiríṣi. Wọ́n ní téèyàn dúdú, wọ́n ní téèyàn pupa, wọ́n ní téèyàn tí ò dúdú, tí ò pupa, tó kàn ra rí fẹ́rẹ́fẹ́ bí Lady K ṣe rí. Èyí tẹ́ bá ti fẹ́, òun ló máa tà fún yín. Wọ́n dẹ̀ ní oil tẹ́ lè lò náà láti fi ṣe kíni, láti fi maintain skin yín. Wọ́n ní oil ẹ̀yin tẹ́ bá fẹ́ di òyìnbó, ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ gbogbo ẹ̀ délẹ̀, tẹ́ fẹ́ kí gbogbo ẹ̀ kó mọ́ láti òkè délẹ̀, iléeṣẹ́ Danari Skincare, àwọn ni wọ́n ṣe. Wọ́n ní oil tẹ́ lè lò. Ẹlòmíì like àti lo oil. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé oil lẹ like láti lò, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ̀yin tẹ́ bá nídìí cleanser, ẹ wò ó, ti tèmi Lady K lélẹ̀ tí mò ń lò. Bó ṣe wà, ìmọ̀ra maintain ẹ̀ ni kí mi kó fi ṣe kí ni, kó fi dé sọ́dọ̀ mi. Very nice cleanser. Àtijọ́ tí mo ti dáyé tí mo ti lo cleanser, mi ò rí cleanser tó dàbí titi iléeṣẹ́ Danari Skincare. Bó ṣe wà ń sìn, àtìgbà tí mo rí pé ó ti fẹ́ tán ṣe, ẹ̀kan lọ́sẹ̀ ni mò ń lò. Ká ní cleanser mi ní tẹ́tí ń lò tí ẹ̀ wá lò ní àárọ̀ àtàlẹ́, àárọ̀ àtàlẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀, face yẹn á ti change. Òun ní sìn láti bí 2 weeks nísìn, mo dẹ̀ lò lẹ́ẹ̀kan lọ́sẹ̀, and look at the face, bó ṣe wà ló wà. Ẹ má wo ti camera phone, bó ṣe wà òun ló wà, kò yí padà, kò change. Iṣẹ́ tó ti ṣe síbẹ̀, òun náà ló wà ńbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà dẹ̀ tún wá ní ẹ̀yin tó bá jẹ́ pé ọṣẹ ìwẹ̀ lásán lẹ́kọ̀ọ́ need, ẹ ní time àti sọ wípé à mo fẹ́ lọ para, so ọṣẹ nìkan òun lẹ need láti máa fi ṣe kíni, láti máa fi maintain skin yín. Ẹ̀yin náà gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ọkùnrin lo product wọn, obìnrin lò, kò sẹ́ni tí ò lè lo product wọn. Kò dẹ̀ síbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé, ní ìlú tí Ọlọ́run dá, tí wọ́n ní bá yín send product yẹn sí. Kò sí country tí wọ́n kì í send ẹ̀ sí. So ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ lè order fún títí yín. Ìlú UK ni wọ́n wà. Ẹ má kàn lọ pick any number lórí social media kẹ́ni Lady K ti sọ wípé UK ló wà. Èrò pọ̀ tó ń produce cream ní ìlú UK o, but iléeṣẹ́ Danari òun lèmi tí ń bá polówó láti 4 years. Àwọn náà dẹ̀ sí ni ẹyẹ méjì kì í jáṣà. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ fẹ́ lo ti man power, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra product títí wọn náà láti Amẹ́ríkà. Ẹ̀yin ará Amẹ́ríkà lẹ́tẹ̀ ń patronize wọn jù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Àìsàn ò ní ṣe yín, agara ò ní dá yín. Ẹ̀yin tí UK náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí Canada, mo dúpẹ́. Ẹ̀yin tí Germany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, France, Italy, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń gba phone number wọn, tẹ́ ń patronize wọn. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fi àìsàn lò gbà. Àìsàn ò ní ṣe yín, kò ní ṣe nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, ṣẹ́rí jẹ̀díjẹ̀dí, a lot of things ló máa ń dá ságọ́ ara. Jẹ̀díjẹ̀dí máa ń damages, ó máa ń damage body ni. Èèyàn tí jẹ̀díjẹ̀dí bá ti ń yọ lẹ́nu, tí ò bá tètè mójútó, ó máa damage body ẹ̀, ó máa fún lóríṣiríṣi, bíi kó má lè nàwó, bíi kó má lè kákò, bíi kó má lè ṣe oríṣiríṣi àìsàn òun ló máa cause ságọ́ ara. Láti bẹ̀ lọ́nà, á tún cause diabetes. Tó bá tún wá jẹ́ ọkùnrin ni, á tún pa iléeṣẹ́ wọn, iléeṣẹ́ ò ní gbérí mọ́. So fún ìdí èyí, kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀ sí yín, ẹ ní ìdá tí máa lògùn jẹ̀díjẹ̀dí time to time. Pàápàá àwa tá wà l'abroad, gbogbo oúnjẹ wa mídìmídì ni. Tẹ bá jẹ àgbàdo, ṣúgà ni. Èmi ò rí wẹ̀rì Mi ò rírú ẹ̀rí o. Mo rágbàdo, mo bá ní ìbéèní ni mo rà àgbàdo, mo yán fúnra mi, mo yán nínú oven, ó wá ṣẹ́kù 3 days. Wàhálà, àgbàdo yìí dàbí ìbéèní tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Ibẹ̀ ni mo ti wá ká scope pé wọ́n ti fi ṣúgà gbin àgbàdo yìí, torí kò possible àgbàdo téèyàn yan fódìdí 3 days, 3 days. Ìbéèní ìgbàdo olúwa gan pàápàá gan, tó bá ti lè jíjọ́ kejì, ó máa change taste. Ká má wá sọ 3 days, 3 days. Mo dẹ̀ mọ́mọ́ fi sílẹ̀ ni pé mo fẹ́ wo nǹkan tó fẹ́ yẹn dàgbàdo, because mi ìrírú ẹ̀rí, mi ìjẹ́wọ́ àgbàdo bẹ́ẹ̀ rí ní ayé mi. To my surprise, nígbà tó tójọ́ kẹta tí mo tún máa náwó mu báyìí nínú oven pé jẹ́ kí n gé jẹ́wọ́, kí n wo taste tó dẹ̀ máa fún mi, wàhálà, ìṣe ló dà pé mo ṣẹ̀ṣẹ̀ yan àgbàdo, ó dùn sínsìnsìn ni. So gbogbo nǹkan tá à ń jẹ, ṣúgà ni. Àmọ́ rúlẹ̀ tọ́ lọ́n fún wọn, àmọ́ àwọn nǹkan tó fi ń gbin gbogbo nǹkan tá à ń jẹ yìí títí dórí èso. Ẹ mu ọsàn yẹn, á dùn sín. Ẹ mu tangerine, á dùn sín. Ọ̀gẹ̀dẹ̀, gbogbo nǹkan wọn dídùn dídùn ni. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, tí jẹ̀díjẹ̀dí bá ti pọ̀ jù, a lot of things ló máa ń kọ́ sí sàgbára. So gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. WhatsApp number mi lẹ̀ ń wò yìí. Ẹ pè mí lórí WhatsApp, or kẹ́ text mi wípé ẹ ní the phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, herbs nìkan ni wọ́n ń tà, kì í ṣe àwọn chemical, kì í ṣe shock. Agúnmu àtàgbo ni. Either ẹ fẹ́ treat diabetes, ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ treat nǹkan ọmọkùnrin tó kéré jọjọ orí ẹ̀ lọ, àbí tí ò tiẹ̀ kéré ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n máa gbẹjọ́ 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 kó tó lè jàjà gborí sókè ṣe alárakúbá rẹ̀ kan, alárakúbá òun gan kò lè tẹ́ kanlẹ̀ kó forí yẹn nọlẹ̀ dáadáa kó débi tó yẹ kó dé. So wọ́n ní àgbo tẹ́ lè lò, wọ́n ní àwọn àgúnmu tẹ́ lè lò tí gbogbo kinní yẹn tó máa ṣe kíni, tó máa dohun gbàgbé. Ẹ̀yin tó bá wá jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí lọ ni, wọ́n láwọn product tẹ́ máa lò láti fi boost nǹkan ọmọkùnrin yín. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń pump ẹ̀, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń lọ Turkey lọ ṣe nǹkan ọmọkùnrin yín kó tó tóbi, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń gun ní abẹ́rẹ́, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lo oògùn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́yìn láti ìgbà tí aláyé ti dáyé ní Ọlọ́run ti kẹ́ wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire fún ewé àti egbò. Tí ẹ bá lọ sí China, lọ sí Turkey, lọ sí àwọn so many country náà, ewé àti egbò yìí ló ń lò. Ṣùgbọ́n àwa Yorùbá, immunization ó ti jẹ́ ká gbàgbé nǹkan ta ní ní ilẹ̀ wa. Ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀, ẹ bá mi ṣí ẹ̀, mo fọlọ́run bá bẹ̀ yín. Immunization ó ti jẹ́ ká gbàgbé gbogbo ohun ta ní ní ilẹ̀ wa. Ọlọ́run bùkún ilẹ̀ wa, àwa la fàyọ̀ fọ́. Ṣẹ́yìn láyé àtijọ́, tí nǹkan bá kéré, tó bá ti jẹ́ bí ẹran ara èèyàn ní tó fẹ́ boost, àgbo ló máa sè fọ́mọ náà tó máa mú, ó máa tóbi wá, ó máa wúwá ní bọ̀m̀bọ̀, tó dẹ̀ máa wà òkè, tó máa gbó ṣáṣáṣá. Bẹ́ẹ̀ náà ní nǹkan ọmọkùnrin tá à ń sọ nípa ẹ̀, tó bá ti kéré jọjọ́ orí lọ, àgbo wà tẹ́ máa lò tó máa bá yín ẹ̀ láàjẹ̀, tó máa fi tóbi, tó dẹ̀ máa fi wà òkè. So ẹ̀yin tẹ́ bá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi, or kẹ́ text mi pé ẹ nídìí phone number iléeṣẹ́ TL Natural Herbal. Máa send phone number wọn sí yín, ẹ pè wọ́n, ẹ ṣe kí ni, ẹ make order títí yín. And I'm very sure wípé gbogbo ohun tẹ́ bá ti lò, ní agbára Ọlọ́run tó dá ewé àti egbò, ó máa bá yín lára mu. Bákan náà tún wá ní ẹ̀yin tẹ́ bá ní diabetes, wọ́n ní oògùn diabetes tẹ́ lè lò. Àgúnmu náà ní omi àgbọn lẹ máa fi soak ẹ̀. Ẹ lọ gbá research, omi àgbọn lẹ máa lò láti fi soak ẹ̀. So ìyẹn náà wà ń bẹ̀, ó ń ṣiṣẹ́, ó confirm. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, àbẹ́yìn tẹ́ ti ń rí symptoms wípé ẹ fẹ́ ní diabetes, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ṣe investment ní ìlú Nàìjíríà, tẹ́ wo pé ah, ibo lẹ lè ṣe investment sí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, ẹ máa lọ sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ọlábànjí Farm, ṣẹ́rí investment wọn, 6 6 months lẹ́ẹ̀ máa gba gain yín. 6 6 months ẹ máa gba gain yín. Kò wá sí iye tẹ́ bá fi ṣe investment sí ọ̀dọ̀ Ọlábànjí Farm. Ọjọ́ tẹ́ bá ti sọ wípé ẹ ṣe business pẹ̀lú wọn mọ́, gbogbo owó tẹ́ fi invest pátápátá, bí ìbá ti wù kó pọ̀ tó àbí kó kéré tó, ó máa dá gbogbo owó yín padà fún yín. Investment wọn dẹ̀ bẹ̀rẹ̀ látòrí 500,000. Ẹ̀yin tẹ́ bá ṣe investment 500,000, every 6 6 months ẹ máa gba 80,000 naira for good 2 years. Tí 2 years bá pé, that means pé máa gba 80,000 yẹn lẹ́ẹ̀mẹ́rin, ṣe pé 500,000 yín ti fẹ́ pé. So tí 2 years yẹn bá pé, wọ́n á tún wá fún yín ní gbogbo 500,000 yín, wọ́n á fún yín padà. Àfi tẹ́ bá tún sì fẹ́ continue, ẹ máa tún sign another agreement pẹ̀lú wọn. Any country tẹ́ bá wà, ẹ feel free, ẹ fọkàn balẹ̀, ẹ ṣe investment pẹ̀lú iléeṣẹ́ Ọlábànjí Farm. Wọ́n á send fọ́ọ̀mù sí yín, ẹ máa sign ẹ̀, àwọn náà tọwọ́ bọ̀, ẹ ní copy lọ́wọ́, stamp iléeṣẹ́ wọn. Iléeṣẹ́ Ọlábànjí Farm kò kéré nínú ayé, gbaragada gbaragada ló wà ní ìlú Ìbàdàn. Wọ́n dẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́, kì í ṣe iléeṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́nìí, kì í ṣe iléeṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n mọ ibi tó máa forí sọpọ́n sí. Iléeṣẹ́ Ọlábànjí ti wà more than 20 years.
Ọlọ́run dẹ̀ ń bomirin iléeṣẹ́ yẹn, Ọlọ́run á túbọ̀ dẹ̀ máa bomirin. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ máa lọ sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ẹ̀yin tẹ́ bá nídìí phone number wọn, ẹ̀yin náà feel free, ẹ text mi lórí WhatsApp, ẹ kàn sọ fún wọn wípé láti ọ̀dọ̀ Lady K. Bó jẹ́ oògùn náà lẹ bá rà, ẹ ní láti ọ̀dọ̀ Lady K. Bó jẹ́ body cream náà ni, ẹ sọ fún wọn pé láti ọ̀dọ̀ Lady K. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo àwọn aṣọ fabric tó wà pa, tó mú yes láti iléeṣẹ́ Unique, ẹ gbọ́ mi, láti iléeṣẹ́ Unique, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo aṣọ tó wà pa, purse àti bàtà tó wà pa, ìgò ojú tó wà pa, fìlà tó wà pa láti iléeṣẹ́ Unique, àwọn fine fine design purse tó jẹ́ pé ó mú yes. Mo kàn fáwọn eléyìí ṣe sample ni. Àwọn tó mú yes ìgbélé lọ, tó dẹ̀ pé set, tó yẹ pé bó ṣe máa máa bì nìyí, ẹ ní lè sọ bóyá silver ni, bóyá blue ni, bóyá gold ni, ó kàn máa máa bì ní pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ lóríṣiríṣi designer. Òun ni wọ́n ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, kò sí irú latest design purse tẹ fẹ́ tí ẹ̀ ní rí ní ọ̀dọ̀ Unique. Ẹ̀yin tẹ bá ní ìdí ẹ̀ náà, àwọn wà nílùú Japan, wọ́n dẹ̀ ní ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́. Kò síbi táwọn náà kì í gbé ọjà lọ, kò sí country náà, wọ́n bá yín send ẹ̀. Tẹ bá fẹ́ ṣe photoshoot, abẹ́ fẹ́ ṣe party, ẹ wá wọ ẹni tẹ máa lọ mú aṣọ tó wà pa gidi lọ́dọ̀ ẹ̀, àbí ẹ fẹ́ mú aṣọ ẹbí, àbóhùn yìí kẹ ẹ fẹ́ ṣènáwó Kampala, lẹ fẹ́ káwọn èèyàn lò, àwọn lẹ fẹ́ kọ́ bá yín mú Kampala, ẹ̀yin ẹ pè wọ́n, kẹ́ sọ fún wọn. Àwọn èèyàn á bi yín léèrè pé ta ló bá yín máa ṣọ, wọ́n á béèrè pé bo lẹ ti rà á, ó sure, ó confirm. Ẹ̀yin ṣáà ti sọ fún wọn náà pé látọ̀dọ̀ Lady K. Ẹ̀yin tẹ bá nídìí phone number tiwọn náà, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ text mi lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen yìí, máa send ẹ̀ sí yín. Bákan náà wà ní tó wá jẹ́ business ti Lady K, ìyẹn ní títí Lemfi app. Ẹ ṣàánú ajé, ẹ wo ti Jésù mọ́ mi lára. Ẹ̀yin pé òun mi change ìgbà tó dé rí tọ̀dọ̀ mi. Ah, ó ga wá ṣòótọ́ ni pé èèyàn má nífẹ̀ẹ́ ọmọ, èèyàn má nífẹ̀ẹ́ ara ẹ̀jọ́ ọmọlàkejì lọ. Ó lẹ́tìkẹ́ mo ṣẹ̀mọ́ lẹ́nìí ni, ẹ má bínú. Ẹ jọ, ẹ lọ download Lemfi app. Ojú òní tì yín. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ wà ní diaspora, mo fi ọ́ lọ́lọ́dùmarè bẹ̀ yín. Ẹ jọ, ẹ wo tọ́lọ́ mọ́ mi lára, ẹ má wo tẹnu mi. Tọ́lọ́ ní kẹ́ wo, torí mo mọ̀ pé wà mi ò da, ẹnu mi ò dẹ̀ da. Ẹ̀yin lẹ wá mọ̀ bóyá mo jọ́ ọmọ dáadáa àbí mi ṣọmọ dáadáa. So alára mi ò gbọ́dọ̀ gbéraga ju wípé mi ò nice. Ẹ lọ bá mi download Lemfi app. Ẹ̀yin tí ẹ bá fẹ́ send owó sí any African country, ẹ lọ lo Lemfi app kẹ́ fi send owó yín. Ẹ lọ lo Lemfi app kẹ́ fi send owó yín. Ẹ mọ̀ pé rere ni Olúwa tí ẹ bá lo Lemfi app. Ṣe rí Lemfi app, tẹ́ bá ti download ẹ̀, ẹ máa máa fún ara yín máa rí àwọn exchange rate yẹn every blessed day. Bí exchange rate yẹn ṣe rí, ẹ máa máa rí níbẹ̀. Ṣe rí, tó bá ti wá di pé ẹ fẹ́ lò for the first time, ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, wọ́n máa fún yín ní $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, wọ́n máa fún yín ní $30 bonus. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Ẹ̀yin tẹ́ bá wà rí wípé yes, ẹ ti download ẹ̀, ẹ ti lò, but ẹ ti download ẹ̀, because mo ní list, a lot of list lórí app mi táwọn èèyàn ti download tí wọ́n ti lò. Ẹ jẹ́ bá mi complete. Ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín. Ẹ fi send owó ẹ, kémi náà lè rí nǹkan jẹ. Ẹ̀yin tẹ́ bá wá tuntun ti lò ó ní titi yín, ẹ̀yin lè tún bá mi introduce ẹ̀ sáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ojú òní tí yẹn ní wọ́wọ́ tì, ìbànújẹ́ òní dé bá yín, iṣẹ́ yín ò ní díṣẹ́, ẹ ní ṣiṣẹ́ fáyé jẹ o. Ẹ wọ yín tó ṣẹ́gun sí ló máa jọbọ̀ ẹ̀ láṣẹ Èdùmàrè. So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi download Lemfi app kẹ́ máa fi ṣẹ́ owó. Referral code mi tẹ́ máa wá lò, òun lẹ́ wò lókè program yìí. Ojú òní tì yín, mi ò ní wá yín tì. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ bá mi share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn ministry mi lọ́wọ́. Ẹ wo tọ́lọ́ mọ́ mi lára, kẹ́ ràn ministry mi lọ́wọ́, kẹ́ bá mi ṣe kíni, kẹ́ bá mi share. Mi ò ní wá yín tì. Ire o.